Rasheedat Ọláyínká Sanni, wọ́n pè ní award of World Most Influential Experienced Exuberant Woman. So yèyé gbajúgbajà àrídùnnú. Congrats, ma.
The next one, Efele Entertainment. Efele Entertainment, ẹ wá gba award yìí.
Thank you, everyone.
Yorùbá.
Ẹ ṣé mo dúpẹ́. I'm here on behalf of my brother, Adefele Entertainment. Thank you, everyone. God bless you.
Lẹ́yìn yẹn, Mega 99 take over the stage. Ẹ ṣe ẹ̀kọ́.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ wá láyé wá. Ọmọ bàbí ẹrù àgbà. Ọmọ bàbí ẹrù àgbà. Ọlọ́run bóyá bí bá lè wọ́n ní kò sáyé ọba yìí tó bá lò ó tó bá lè wọ́n ní kò sáyé ọba yìí tó bá lò. Mo lè wá dúpẹ́ lọ́wọ́ Yomafa Global Award fún àmì ẹ̀yẹ tẹ́ ẹ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, ọkọ mi àti àwọn ọmọ mi àti ẹ̀yin fans mi. Ẹ ṣé, mo dúpẹ́. Tí ò bá sí ẹ̀yin, kò sí èmi. Ẹ ṣé gan.
God bless you.
Mo súnmọ́ ọmọ iṣẹ́ ráníkà.
Ọlọ́pẹ́jú Adébóyè.
Ọ̀fẹ́ rà ní bóyá ọ̀gá ọ̀gá bóyá nítorí pé àti sọ pé àti sọ pé ó ti wà nínú ó ti wà nínú
Chief Mrs. Rashida Ọláyínká Sanni kí wọ́n wà tòsí.
Best Consistent Actress 2023. Congratulations. Ah, ẹyin, ah, ọmọ ìlú mi. Orin Yewa yẹn máa kọ torí ọmọ Yewa ni. Ẹni Olúwa ṣe lóore o, mo náà wá sókè. Ó ṣe ní o, ó ṣe ní o. Mo súnmọ́ best consistent actress 2023. Ẹni Olúwa ṣe lóore, mo jẹ́ kó náà wá sókè. Ó ṣe ní o, ó ṣe ní o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn lọ́wọ́
For the next award, Best Fast Rising Actress of the Year 2023 is Olapeju Ajiboye. Olapeju Ajiboye.
Okay, that is very handsome girl. You know, so very pretty girl. So.
Record, record ọ̀dẹ̀.
Ní orúkọ Yomafa Global Awards, a gbé award yìí fún Tóyìn Arífáyọ̀ aka Arifi
Arifi!
as Best Promising Radio Broadcaster 2023. Congratulations, Tóyìn Arifi. Congrats.
Quickly, the next award for World's Most Influential Exuberant Woman, Yèyé Gbajúgbajà Àrídùnnú, Chief Mrs. Rashida Ọláyínká kí wọ́n máa bọ̀ nítòsí. Ó yá.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí kò jẹ́ kí ọjọ́ òní kó ṣẹlẹ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tó bá tún eṣin nínú mi, kò lè kọsẹ̀ rárá. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi tó fi wá sáyé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Yomafa Global Award torí season 16 tó fún mi kọ́ recognize mi wípé àkọ́kọ́ yìí tẹ̀ wá nígbà yìí ó ti ń sọ̀rọ̀ láti ọdún tó ti pẹ́ tó ṣe díẹ̀. Ẹ ọdún bá ọdún award yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó wà ní London, this is Díayẹmi. I got it for you. Thank you so much, my friends, my fans, my colleagues, and everybody. Tẹ̀gẹ́nánà ẹ ṣé orúkọ.
Congratulations.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni dúpẹ́ lọ́wọ́ mi.
Chief Mrs. Rashida Ọláyínká Sanni.
Oh my God! Like seriously, I'm short of words. Right now, I don't know what to say. But firstly, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ dedicate award to God. Àti àwọn fans tó dúró sí mi àti sẹ́kẹ́jú. This is for you. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. And to my friends, mo dúpẹ́ lọ́wọ́ everybody tó dúró sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo mọ̀ lóore. Ẹ ṣé, thank you very much. God bless you.
Congratulations. The next award goes to the best promising radio